Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Tó kí a kí gbogbo àwọn olólùfẹ́ wa, ká kí wọn pé wọ́n káàbọ̀ sí orí àkọ́tún ètò wa. TJ, tó ẹ kí àwọn ará alẹ́ lè mọ̀ pàtí dé, torí pé ibi tí a máa yà lé nìyí. Ká tiẹ̀ kọ́kọ́ kí àwọn èèyàn pé wọ́n kú ọjọ́ 2, wọ́n kú ọjọ́ 3 tó jẹ́ pé a ti gbọ́ra wa kàn yìí.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n rí wa ṣùgbọ́n tán béèrè wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n béèrè wa lórí fóònù. Àwọn kan sì wà tó jẹ́ pé àwọn ò béèrè wa lórí fóònù ṣùgbọ́n wọ́n ń fi ọkàn béèrè wa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ tiwọn náà. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ béèrè pé àbí mo ti lọ Malaysia ni, torí kinní yẹn ó rìn sí ìgbà kankan náà.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tá a pòsì pé ìrìn àjò Malaysia wà níwájú, ìgbà yẹn náà ni wọ́n gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
So kó jẹ́mi náà ní ti máa rò ní pé bóyá Alhaji ti lọ Àbọ̀ ti lọ Malaysia nìyẹn.
Alhaji ti lọ Malaysia.
Ọ̀pọ̀lọpọ̀ ló wá ń kí mi pé àìkúrin àjò, báwo ni gbogbo Malaysia o, bó ni àwọn ti àwọn fans QH Radio ní Malaysia ń kọ́ o. Màá ṣàlàyé fún ọ pé àti lọ Malaysia.
Bẹ́ẹ̀ni.
Malaysia sì di next month.
Bẹ́ẹ̀ni.
Àti lọ Malaysia.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ṣùgbọ́n ní kókó àti padà dé sórí ètò náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ẹnìkan béèrè ìjọ kan, wọ́n ní gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wa, kí ni nǹkan tó tọ́ sí mọ́ládùá ni.
Àdúrà ni o.
Àtọpẹ́. Àdúà, àtọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí tá a bá ní ká wò ó, ẹni tí ó bá jẹ́ olólùfẹ́ ẹni, wọ́n ní ẹni tó bá ṣe dáadáa, ó yẹ ká kí.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe pé nítorí pé ó ṣe dáadáa, ṣùgbọ́n nítorí pé ó rí nǹkan tí ó rí àìdánlẹ̀ kò dẹ̀ ṣe. A kí gbogbo ẹ̀yin fáǹsì wa lẹ́ẹ̀kan sí pé ojú ò ní tì yín. Ṣùgbọ́n mo fẹ́ kéde kinní kan kí n má gbàgbé, ọkàn mi tó lè kúrò ńbẹ̀ lórí ọ̀rọ̀ ajínrere ta ní pé ká support ìyẹn ajínrere QH Radio.
Bẹ́ẹ̀ni o.
Mo fẹ́ sọ fún yín pé a níbi 7 days. Láàrin 7 days, whatever tó bá ti ṣẹlẹ̀, a máa deliver ìtafẹ́fẹ́ ajínrere. Ṣẹ̀gbọ́n àwọn yẹn ní ká ṣe sùúrù díẹ̀ pé bóyá àwọn èèyàn kan tún máa tún support wọn, but látìgbà yẹn, oníkálukú ló ní bùkátà, bá a ṣe understand, oníkálukú ló ní bùkátà. But mo fẹ́ fi ọjọ́ 7 péré, tó bá di lọ́la akọjọ́ 6, tó bá dọ̀tún lákọjọ́ 5, ọ̀sẹ̀ kan péré òun ló ṣẹ́kù fún àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ support wa fún donation eléyìí tá a fẹ́ fún ajínrere. Mi ìfẹ́ gbàgbé ẹ̀, mo ṣe ní kí sáré kéde yẹn. Tó TJ of Ghana, kí àwọn aráalé kán lè mọ̀ pé a ti padà wọlé sórí ètò.
Alhaji, adúpẹ́ fún Ọlọ́run.
Ẹ máa bá wa ṣí àì gbogbo ẹ̀ tẹ́ wà lórí Àdúpẹ́,
Adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run bá tí ó tiẹ̀ ṣọ́ yín pẹ̀lú ìrìnàjò náà tẹ́ fi lọ, tẹ́ fi bọ̀.
Àti ìlọ màlẹ́ o, àti ìlọ Malaysia o.
Màlẹ́ wà wájú lágbára Ọlọ́run, ẹ tún bẹ́ẹ̀ yé lọ ìrìnàjò lè láyọ̀ àtàláfíà, bẹ́ẹ̀ náà ni ìrìnàjò màlẹ́ náà ṣe máa jẹ́ lágbára Ọlọ́run. A dẹ̀ kí gbogbo àwa olólùfẹ́ ti QH Radio, ẹ̀yin tí ẹ̀ fọkàn tẹ̀lé wa, ẹ̀yin tí ẹ̀ fọkàn bá wa lọ, Lágbára Ọlọ́run, ẹ̀yin náà la máa máa rí, ẹ̀yin náà la máa máa bá ọ.
Àdúpẹ́.
Lágbára Ọlọ́run, kò ní ṣe ẹnìkankan wa o.
Àmín.
A tún kí wa sí pé àtúndé sórí ètò wa, ètò yín, ètò tiwa ti current affairs àti QH Radio nígbà àtúndé o, bá a ṣe ń dé.
Gẹ́gẹ́ bí ṣe wa.
Gẹ́gẹ́ bí ṣe wa àti dé o, kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá nǹkan fìdílé.
Ẹ wá nǹkan fìdílé àbí ẹ fìdílé nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́nu méjèèjì, bọ́ bá ṣe rọrùn sí ni.
Bẹ́ẹ̀ ni, èmi ọmọ yín, olólùfẹ́ yín, TJ of Ghana náà mú kí wa pé a káàbọ̀ sí orí ètò.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe rí nìyẹn. Ẹ dẹ̀ ti mọ̀ pé bí a ṣe máa ń ṣe òun náà ni pé àwọn onígbọ̀wọ́, ọ̀rọ̀ wọn ṣe kókó, ó dẹ̀ jẹ́ wá lógún gidi gan.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa kọ́kọ́ tara ṣàṣà kó tó di pé bóyá a máa lọ kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà. A máa kọ́kọ́ lọ kí àwọn onígbọ̀wọ́ ètò tá.
Tàbí kí n sọ pé a máa kọ́kọ́ lọ polówó ọjà.
Àgúnmọ̀wò.
Torí pé polówó ọjà làgúnmu òwò.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká sáré lọ kí gbogbo àwọn tí ó jẹ́ àwọn iléeṣẹ́ tí à ń gbé lárugẹ. Bó tiẹ̀ jẹ́ pàwọn àti wọn àtijọ́ wà tipẹ́ bá a ṣe máa ń sọ, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká sì tún jọ wà títí dé ní. Ìpolówó wa tèmi, a máa bẹ̀rẹ̀ látàpá ti iléeṣẹ́ OEA. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wà pẹ̀lú wa tipẹ́ ni wọ́n mọ̀ pé iléeṣẹ́ OEA, ọdún ni wọ́n ìṣá ìmọ̀ fọlọ́kọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tí n bá sọ fún yín pé láti year 2020 láti ń polówó, rédíò gan ò tí ì bẹ̀rẹ̀ tá a ti ń polówó wọn.
Bẹ́ẹ̀ ni.
Rédíò gan ò tí ì bẹ̀rẹ̀ tá a ti ń polówó OEA. Mo rántí pé Ọlọ́run ló máa ń ṣètò gbogbo nǹkan o.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
A sọ̀rọ̀ kan jò ní pé oṣù tó ń bọ̀, oṣù tó ń bọ̀ ní QH Radio máa pé ọdún 4.
Bẹ́ẹ̀ ni.
Now, the funnest part wa ni pé ọjọ́ tí mò ń lọ sí Malaysia gangan gangan gangan, ọjọ́ yẹn ló pé.
Gangan. Allah Akbar.
Àdẹ̀rò yẹn tẹ́lẹ̀.
Olúwa ṣeun.
Àdẹ̀rò yẹn tẹ́lẹ̀. Ọjọ́ yẹn gangan ló máa pé.
Ètò Ọlọ́run.
Ètò Ọlọ́run ni.
Bẹ́ẹ̀.
Tó iléeṣẹ́ OEA, akíyín o pé ẹ ṣe gan fún wíwà tẹ́ wà pẹ̀lú wa látìgbà tí a ti jọ bẹ̀rẹ̀. A dẹ̀ dúpẹ́ pé bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iléeṣẹ́ yìí, làwọn náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí tiwa náà.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀yin tó bá wá dàbí ìgbà tí nǹkan kan wà tó dàbí àìsàn tàbí nǹkan bí àrùn tàbí anything tó bá jẹ mọ́ ìṣòro tẹ́ bá rí i pé ó ń ṣe yín nínú àgọ́ ara, ẹ má dára yín láàmú, ẹ tara ṣàṣà, ẹ máa pè wọ́n níléeṣẹ́ OEA, especially gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, ẹ̀yin tẹ́ máa ń ní ìfúnpá gíga, ẹ̀yin tó jẹ́ pé BP yín máa ń rise ní gbogbo ìgbà, tẹ́ ẹ mọ̀ pé ìfúnpá yín, BP yín máa ń high, ó máa ń lọ sókè, ẹ pè wọ́n kán fún yín lóògùn tẹ́ máa lò sí níléeṣẹ́ OEA. Àbẹ́yìn tó bá jẹ́ pé inú ojú ló yọ yín lẹ́nu, ẹ̀yin tó jẹ́ pé inú egungun ló ń ro yín, àti gbogbo àwọn nǹkan tó bá dàbí àìsàn nínú ara, iléeṣẹ́ OEA àwọn ní kẹ́ẹ̀kan sí o. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, Àwọn nọ́mbà tẹ́gbọ́n yẹn bá ṣe máa ń repeat ẹ̀ fún yín pé ọ́fíìsì nọ́mbà wọn ni àwọn òṣìṣẹ́ wọn ló máa gbé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń demand pé ẹni tó ní iléeṣẹ́ gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀, nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan òun ni mo fẹ́ pè fún yín: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà ilé tí mò ń pè fún yín, nọ́mbà yẹn náà ń lò ní Spain, òun náà máa ń lò tó bá wà ní UK àbí ibikíbi tí wọ́n bá wà. +34 603 80850, nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ OEA nìyẹn. Ẹ má gbàgbé nípa Bọ́lá Àbújá Production tá a sọ fún yín pé àwọn sinimá àgbéléwò tó jẹ́ pé wọ́n ti ṣe sí nípele nípele lọ́nà tó jẹ́ pé tẹ́ ẹ bá ń wò ó, ẹ máa ti tètè. Ó ti ṣe sí skit, ó dẹ̀ ti wà ní episode. Bọ́lá Àbújá Production, United Kingdom làwọn wà, ṣùgbọ́n eré orí ìtàgé tí wọ́n ń ṣe, wọ́n fi ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ láti máa kọ́ àwọn tó wà ní òkè òkun lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn tó wà nílé. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí channel wọn tàbí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀fẹ̀ subscribe, ìgbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn fíìmù tí wọ́n ń gbé jáde lẹ́ máa understand nǹkan tí mò ń sọ. Ní kókó, ẹ lọ sórí YouTube, ẹ lọ subscribe sí orí Bọ́lá Àbújá Production láti lè jẹ́ pé kẹ́ máa rí gbogbo àwọn sinimá tí wọ́n ń gbé jáde wò. Bọ́lá Àbújá Production, ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́gbọ́n.
Tó a ti paradé láti látàbálà ìkéde àti polówó ọjà ti dé. Now, gẹ́gẹ́ bá a ṣe ń bá lọ, ẹjá wa wọlé sórí ìlà ká kí gbogbo àwọn tó jẹ́ pọ́n ti dé. Tá a bá kí wọn tán, kókó ọ̀rọ̀ tá a gbé wá, a máa bẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti wọlé sórí ìlà o, tó dẹ̀ jẹ́ pé a ń láti máa kí wọn lẹ́yìn kọ̀ọ̀kan. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò wọn.
Alájà Fatima Raji, ẹ káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà yẹn, Ambassador Májòbàjẹ́ Agbòròdùn, grandma wa láti Amẹ́ríkà. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyá lọ́jà QH Radio ní Republic of Ireland. A kí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà, Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wọn.
Mọ́mí wa Mrs Abibat, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Adèkí Mrs Abraham Ìlọ, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Sofiat láti Amẹ́ríkà pẹ̀lú Dickiness Ọláìdé Adédèjì. Evangelist Stephen láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀. Lórí ìṣẹ́kù ètò alájà, I miss your program since last week, kìnìkan kìnìkan. Dickiness Adéyẹyè láti Àkúrẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí
Mi ti rò pé mọ́mí yẹ mi rò pé àwọn pè wá rí, orúkọ wọn tuntun. Ó tuntun. Adẹ̀kí Mrs Motorayo náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Adéyẹmí Babson láti Ìkòròdú. Ayékòótọ́ láti Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Daudu láti Amẹ́ríkà. Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Monique Akínpẹ̀lú, tí n bá kí Mrs Monique Akínpẹ̀lú, mo rí pé yín gan ti hàn látàpá ọ̀dọ̀ yìí.
Pẹ̀lú.
A kí wọn pé wọ́n káàbọ̀.
A dẹ̀ kí àǹtí Yétúndé láti Badagry pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà.
Badagry, bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò.
Ká dẹ̀ kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge, Mr Moses tá a mọ̀ sí D1 láti France.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A dẹ̀ kí Mrs Sherifat, ìyá ìjọ, pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí matron wa o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn béèrè béèrè béèrè, wọn á ní Alhaji, matron wa ń kọ̀ mọ́ níyà ìgbà tẹ́ ẹ̀ ti rá wa lórí ètò. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbúròó matron. Ṣé bí igbá tó sọnù tí wọ́n fi àmì sí lára, ẹni tó wá lòun wá mì, ó dìgbà tó bá rí gbá kó tó rí àmì tó wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, kólókóló tó wà lọ́rùn kéde wọ́n jọ ń tẹ̀lé.
Akí matron wa, Lọ́lí Mama. Akí Jọ́lí Mama pé wọ́n kú dédé àsìkò yìí.
Jolly Mama. Royal Lolly Mama.
Royal Lọ́lí Mama, pé wọ́n dẹ̀ káàbọ̀ sí orí ètò.
Lolly Mama.
Lollipop ẹ̀dẹ̀ wá wo kódà tí n bá ti rántí ọ̀rọ̀ yóò máa ń fọ́ni sí mi, ó máa ń fọ́ni sí mi. Kò síbi tí owú jíjẹ ò sí o.
Ah, kò sí o.
Ẹ̀dẹ̀ wá wo tá a bá ń kí Lọ́lí Mama o, kò ń ṣe pé bóyá èrò ọkàn mi àbí kankan bí ò ṣe pé Mr Adéwùmí, ah, ẹ káàbọ̀ kíní kan, Mr Adéwùmí náà ti wọlé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Mr Adéwùmí Akínpẹ́, káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé tó máa ń yà mí lẹ́nu ni pé ẹni tó bá kó èèyàn rẹpẹtẹ jọ, ó ń tọ̀hún ní láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, kó ń tọ̀hún dẹ̀ ní understanding tó kúnná.
Bó ṣe rí ni, Alhaji.
Torí tí n bá rántí sọ iye èèyàn tó jẹ́ pé kò sí nǹkan tó ń bá wa jà fún ju pé wọ́n láti ń kí Lọ́lí Màmá jù lọ. Téèyàn bá dẹ̀ ṣe dáadáa,
Kéèyàn ó Wọ́n ní yìnyínyìnyín.
a gbọ́dọ̀ dúpẹ́. Yìnyín kẹ́ni lè ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, kò dẹ̀ wá sí tá kì í kí since tá a bá ti mọ̀ pé ní regular Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ pé regular ẹ̀ tó bá ń gbọ́ wa, kò sí tá kì í kí bọ̀ tìgbà tó yáná tó bá wa bracket ẹ̀, wọ́n ní a ti ń kí Lọ́lí Màmá jù.
Tí message ẹ bá ti wọlé.
Mo ní àhà, kò sí nǹkan kan tá a fi ń kí Lọ́lí Màmá jù pé ọpẹ́ ló tọ́ sí wọn. Ṣáwa ní dúpẹ́ lọ́wọ́.
Lọ́lí Màmá tá à ń sọ yìí gan, àwọn gan wọ́n dídì sọ pé ká máa fi wọ́n sí ọwọ́ Bẹ́ẹ̀ ni.
ọwọ́ ìparí. Ṣé mọ̀, mo tún sọ̀rọ̀ yìí látàrí pé àwọn èèyàn tá a wà láyé, oríṣiríṣi ni wá. Torí mi rò pé in fact, àfẹn tó bá jẹ́ pé àárí message tàbí ẹni tí ò bá jẹ́ regular listeners wa. Ṣùgbọ́n wọ́n ní àlóòótọ́ ẹ máa ń kí àwa náà lóòótọ́, ṣùgbọ́n ẹ ti máa ń kí Lọ́lí Màmá jù. Mo ní àà, ṣé pé kì í sọ̀rọ̀ pé ọkùnrin fẹ́yàwó méjì nìkan náà máa ń jowú sí, pé a tún fẹnu kíyàn ọ̀la tó ti. Meanwhile, ẹni ó bá ń ṣe dáadáa, a gbọ́dọ̀ kì í. Tó bá la kí wọn jù, à ń fi ẹ̀mí ìmoore hàn sí wọn ni. À ń fi ọpẹ́. Àìmọye èèyàn náà máa ń ṣoore fún, kódà ẹ̀ tí ẹ̀ lè rí lára ìpín wọn ṣoore fún, kò tiẹ̀ ní ṣe nígbà tó nítòun ṣoore fún òun.
Òun ní fojú bẹ́ẹ̀ wo.
Kò tiẹ̀ ní wò ó, àti ẹnìkíní àti ẹnìkejì, á kàn máa ṣe bí ipò gangan alágbára. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé, ọpẹ́ ó tọ́ sí ẹni tó bá yẹ ká dúpẹ́ fún. Ẹni tó bá dẹ̀ ń ṣe dáadáa, the only benefit tó máa rí ń bẹ̀ náà ni pé ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tọ́lọ̀ nǹkan bá ṣoore fún yàn, ṣáà kí n dúpẹ́ ni.
Èyí ó dúpẹ́ ni.
Ẹ wo ìyá tá a gbé ọ̀rọ̀ ẹ̀ wá sórí ètò lọ́sàn-án yìí, ká kú fi orí ọ̀rọ̀ ti Lọ́lí Màmá tá à ń sọ yẹn Ká fi wọlé sí orí ètò yẹn.
ká fi wọlé.
Mọ̀mọ́ tá a gbé ọ̀rọ̀ ẹ̀ wá sí orí ètò yìí, kò ń tiẹ̀ ṣe pé a gbé wa náà torí ó ti kúrò ní nǹkan inú kọ̀rọ̀ yàrá, gbogbo àgbáyé ló ti gbọ́n pa ẹ̀. Òun ni mọ̀mọ́ tí wọ́n jẹ́ òṣèré orí ìtàgé, torí mọ̀mọ́ ni wọ́n jẹ́ sáwà. Ní ọ̀dọ̀ ọ̀rú tiwa, àwọn ìṣáǹtì mọ̀mọ́ ni wọ́n jẹ́. Gbogbo yín náà lè máa ti gbọ́ nípa Mrs Jumoke George. Bí mo ṣe ń sọ yìí, àwọn tó wà lórí ìlà wọn á ti máa jẹ́rìí. Mrs Jumoke George tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé, ṣàdédé ni wọ́n bú ẹkún tí wọ́n sì pariwo jáde. Kí láriwo tí wọ́n pa? Kí ló fa ẹkún tí wọ́n ń sun? Mọ̀mọ́ ní àwọn ò ní ilé, àkọ́bí àwọn wọn ló tún sọnù. Bí ròyìn ṣe gbé jáde mo ṣe ń kà jáde yẹn. Wọ́n láwọn ò ní ilé, àkọ́bí àwọn ó tún sọnù. Wọ́n láwọn fúnra àwọn gan ṣàìsàn débi pé àwọn ò rí 400,000 owó ìtọ́jú. Ìròyìn wa kọ sọ́wọ́ sàlẹ̀, ó ní Jùmọ̀kẹ́ George òun ló fi gbé tabẹ́. Ibi tí mò ń lọ bẹ̀yẹn ni pé Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní celebrity ni yóò máa sunkún sínú. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ rédíò, ẹ̀yin ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni.
But bóyá ẹnìkan wá wà bí nǹkan tá a sọ fún yín, bóyá ẹnìkan wà tó wá ní Aláàjì, ṣé kò sí àgbóhùn yìí, ẹ nǹkan kan wá bá bàbá yìí ló ṣẹlẹ̀, ẹ ṣé wá sọ mi láìkí nǹkan sọ̀rọ̀ nǹkan yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn wá dá sí nǹkan yẹn underground.
Bẹ́ẹ̀ ni, ó yanjú ẹ̀.
Ẹni yẹn wá yanjú ìṣòro yẹn underground. Bó ṣe wá yanjú ìṣòro yẹn tán, kẹ́nìkan wá sọ pé torí pé ẹ dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún, òun má máa bínú sí i. Ṣé ẹ̀gbẹ́ time tẹ́ni yẹn solve problem yẹn, ẹni tó ń bínú ò sí mbẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń bínú ò sí mbẹ́ gbà yẹn.
Kò sẹ́ni tó mọ̀ sí.
Nígbà yẹn bọ̀, bóyá time gbà yẹn lẹ́ni yẹn rò pé kí ló fà tó rí fi ń fọ yín, nǹkan báyìí báyìí ni. Ẹni tó wá gbọ́ sí i wá solve problem yẹn. By time tẹ́yìn bá dórí ètò, advantage pé microphone wà níwájú tiyín, ẹ gbọ́dọ̀ sọ fáyé Láti lè fi dúpẹ́.
Kéèyàn fi dúpẹ́.
Tọ́lọ̀ nǹkan bá ṣoore, èèyàn máa ń dúpẹ́.
Èèyàn gbọ́dọ̀ dúpẹ́ ni o.
Èmi tún máa bẹ̀ yín, mo dẹ̀ tún máa rọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé bóyá ẹ̀ ń bínú pé wọ́n ti ń kí lọ́lé màmá jù, mi ìbá ní kẹ́ ẹ try ẹ gbérù nǹkan yẹn kúrò lọ́kàn. À ń kí ẹ̀yin náà. Àfin tá a bá rí láàní kí tẹ́ bá tó wá sọ wa débi pé ẹ̀ ń kí àwa náà, ṣùgbọ́n ẹ tó ti ń kí àwọn jù.
Tó mọ́ wa lójú gan à ń kí.
Ẹ tó ti ẹ̀ jẹ́ pé mọ́ wa lójú gan à ń kí.
Bẹ́ẹ̀ ni, kọ́ mọ́ wa sọ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ tiwa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ irú èrò ọkàn bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká gbé kúrò lọ́kàn pé wọ́n ń kí ẹnìkan jù. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rẹ́ níbodì tá à ń kí, ẹ̀mí ìmoore la fi hàn, a dẹ̀ fi ń dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Ká wá padà sórí ìròyìn yẹn gangan. Wọ́n ní Mrs Jumoke George ó fi gbé ta mọ̀mọ́ láwọn ò ní ilé lórí mọ́. Àkọ́bí àwọn tó sọnù, àkọ́bí wọn tó dẹ̀ sọnù yẹn, wọ́n ló ti pé 41 years. Wọ́n láwọn gan fúnra àwọn tó ń ṣàìsàn débi pé àwọn ò rí 400,000 owó táwọn fi máa tọ́jú ara wọn. Ìròyìn náà tẹ̀síwájú lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní gbogbo ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá ń pe gbajúmọ̀ òṣèré, tí wọ́n ń ka àwọn èèyàn tí ayé ń fi ojú wò pé ọkàn wọn balẹ̀ lágbo eré tíátà tó jẹ́rẹ́ Yorùbá, wọ́n ní ẹ tó ń pè ní Margaret Àmọ̀kẹ́ Ọlátúndé, tí gbogbo èèyàn mọ̀ sí Ọlájùmọ̀kẹ́ George, wọ́n ní mọ̀mọ́ yìí náà mọ̀ jẹ́ ìkan lára wọn. Ìdí ni pé ọjọ́ tí ìyá náà tí wọ́n ti ń bá tíátà bọ̀, wọ́n ló ti pẹ́. Wọ́n ní àwọn pé wọ́n dẹ̀ lówó, wọ́n ló hàn lára wọn, àwọn èèyàn ò tètè mọ̀ pé nǹkan ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni ayé sì ń rí wò nínú àwọn eré àgbéléwò káàkiri. Ọ̀kan lára àwọn èèyàn tí ó dáńtọ́ táwọn èèyàn ń gbádùn rẹ̀ nínú eré tí Yorùbá àti tèèbó òun sì lẹ́ńtà ń sọ yìí. Ṣùgbọ́n o, ìròyìn náà sọ̀rọ̀, ó ní ìyàlẹ́nu ńlá ló wá jẹ́ àti ìbànújẹ́ ọkàn òun ló jẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn tó rí Jùmọ̀kẹ́ George lórí ayélujára. Ó bú sẹ́kún gbaragada, ó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún kíkorò, tó sì ń bẹ̀bẹ̀ pé kí àwọn abiyamọ àti gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú wọn. Ní àkọlé mi bá tó jáde lọ́wọ́ ìsàlẹ̀, ó ní kí ló ṣẹlẹ̀ sí Jùmọ̀kẹ́ George gan-an? Ìròyìn sọ pé nínú fídíò kan tí Bíọ́lá Báyọ̀, òṣèré tíátà bíi ti Jùmọ̀kẹ́ George, tó fi síta lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, ìyẹn lánàá ní ọjọ́ 13 àná náà ni, tó jẹ́ inú oṣù karùn-ún tá a wà yìí, Jùmọ̀kẹ́ wọ aṣọ sùtánà, ó sì ń sunkún kíkorò pẹ̀lú àlàyé wípé ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà fún mi, ẹ̀yin abiyamọ, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Wọ́n ní tí èèyàn bá jẹ́, téèyàn ò bá jẹ́ pé ó dájú, onítọ̀hún ó náà fẹ́ máa bá sunkún. Wọ́n ní kò sí ilé, wọ́n ní ó sọ, màmá yìí sọ pé kò sí ilé, kò sí nǹkan kan. Wọ́n ní odidi ọmọ táwọn tó ní àwọn ò tún rí tó jákòó bí àwọn. Wọ́n sọ débi pé kò sí àlàáfíà. Wọ́n ló ti wá sú àwọn, ipá àwọn dẹ̀ ti pin. Òun náà ṣe rò pé kàn pariwo jáde. Wọ́n lákọ̀ọ́bí àwọn tó jẹ́ Díọlá, Díọlá náà porúkọ ẹ̀, wọ́n láwọn ò rí. Ọmọ 41 years dẹni, láti bí ọdún 4 sẹ́yìn làwọn ti ń wà táwọn ò dẹ̀ rí. Wọ́n ló máa pé ẹni ọdún 41, ìyẹn 41 ní ó tiẹ̀ ti pé gan. Wọ́n ló pé ní ọjọ́ 1 oṣù karùn-ún tá a wà yìí. Wọ́n nípa bámbárì ẹ̀ ni pé ọ̀dọ̀ àwọn dẹ̀ ní gbogbo àwọn ọmọ ẹ̀, ọ̀dọ̀ àwọn ni wọ́n ń gbé. Láti ọjọ́ 2 oṣù 1 ọdún yìí, òun ni ara tàwọn gẹ́gẹ́ tó ti wá yá.
Wọ́n láwọn ti gbìyànjú gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n gbogbo àyẹ̀wò ni àwọn ti ṣe. Àyẹ̀wò tó tún kù táwọn afẹ́ ṣe báyìí òun ni àyẹ̀wò ọpọlọ àti tọkàn. Wọ́n ló lé ní 400,000 tí wọ́n pè é. Wọ́n níbo làwọn ti fẹ́ rí 400K? Wọ́n láwọn ò lè sùn, gbogbo ara ni ó máa ń ta àwọn, tara dẹ̀ máa ń ní àwọn, gbogbo nǹkan ló ń ṣe àwọn bọ́n ṣe wà yìí. Wọ́n ní kò yé àwọn mọ́ làwọn ṣe pariwo jáde. Màmá onítíátà tá à ń sọ yìí, wọ́n ṣàlàyé wípé ẹnìkan ló bá àwọn yá owó tí àwọn ń ná lọ́wọ́lọ́wọ́ báyìí. Owó náà ó sì ń lé sí i, ó ń lé sí i. Wọ́n níbi tó lé dé, gbèsè náà ti wọ ₦2 million báyìí. Ó fi kún wípé àwọn ò tilẹ̀ ní ilé lórí gan lásìkò yìí. Ó ní ó ti ń súnmọ́ bí ọdún 6 lọ báyìí tó jẹ́ pé inú ṣọ́ọ̀ṣì òun làwọn ń sùn táwọn dẹ̀ ń gbé. Ìyá tó ní ṣọ́ọ̀ṣì gangan ni wọ́n sọ pé ó ń fáwọn lóúnjẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìròyìn sọ pé níbo lọ̀rọ̀ náà wá dé dúró báyìí. Wọ́n ní láti ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun náà tí Bíọ́lá Báyọ̀ ti fi fídíò náà síta, òun lọ́kàn òjọ̀ kan àwọn èèyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó dẹ̀ ń jẹyọ. Ẹ wá máa wo ibi tí ìròyìn máa parí sí. Wọ́n láwọn èèyàn sọ pé kí ló ń ṣẹlẹ̀ lágbo eré tíátà, ẹ bá mi nóòtẹ̀. Torí lára àwọn kọ́mẹ̀ntì táwọn èèyàn ń sọ, wọ́n ní kí ni nǹkan tí president ẹgbẹ́ àwọn òṣèré orí ìtàgé, Mr Latin, àwọn ni president tàwọn TAMPAN, àwọn ANTP náà wà ń bẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ wo náà ń gbé tó fi jẹ́ pé tí kan nínú wọn bá níṣòro báyìí, wọ́n ní kí ni wọ́n máa ń ṣe sí i. Now àwọn èèyàn sọ pé kí ló ń ṣẹlẹ̀ lágbo tíátà tó jẹ́ pé tí ìṣòro báyìí tó bá ti ń kàn wọ́n, tí kò sì jọ wípé wọ́n ń dìde ìrànlọ́wọ́ síra wọn. Nínú àlàyé tó ṣe nípa ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ George, Bíọ́lá Báyọ̀ sọ pé òun kò lè dúró de ọjọ́ tóun tiẹ̀ máa ń gbé ètò jáde mọ́ nígbà tóun gbọ́ ohun tó ṣe àgbà òṣèré yìí. Ó ní kíákíá ń lòun dìde tóun dẹ̀ wá lọ sí ibi tó wà. Níbẹ̀ lòun sì ti sáré ṣe fídíò tó wà níta náà nítorí ìrànlọ́wọ́ kíákíá òun nìyá yìí nílò. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹlẹ́yinjú àánú àti gbogbo ọmọ Nàìjíríà fún Jùmọ̀kẹ́ George. Láìpẹ́ oníkanjọ́ kan dìde. Bákan náà ni Rotimi Salami, tóun náà tó jẹ́ òṣèré onítíátà, òun náà bẹ̀bẹ̀ lórúkọ àgbà òṣèré tí ọkàn rẹ̀ gbọgbẹ́ yìí. Ó ní gbogbo bó bá ṣe fẹ́ jẹ́ àwùjọ tíátà, wọ́n gbọ́dọ̀ ran Jùmọ̀kẹ́ George lọ́wọ́, tó sì jẹ́ wípé màmá yìí kò kéré rárá nínú iṣẹ́ tíátà. Àwọn èèyàn wá ń béèrè pé ta gangan ni Jùmọ̀kẹ́ George. Margaret Àmọ̀kẹ́ Ọlátúndé lórúkọ wọn tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Jùmọ̀kẹ́ George. Òun ló wà ní ipò kẹta nínú ọmọ tí àwọn òbí rẹ̀ bí. Sójà ní bàbá rẹ̀, ìyá rẹ̀ sì jẹ́ olùkọ́. Jùmọ̀kẹ́ George lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Command Children's School tó wà ní Yaba nípínlẹ̀ Èkó. Wọ́n padà lọ sí Anglican Grammar School tó wà ní oríta mẹ́fà ní ìlú Ìbàdàn. Bákan náà ló lọ síléèwé ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ní Òṣogbo. Nípa eré orí ìtàgé, wọ́n ní ǹjẹ́ mọ̀ pé ọdún 2024 ni ló pé 50 ọdún tí Jùmọ̀kẹ́ George ti ń ṣeré tíátà. Ìyá náà ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan wípé iléeṣẹ́ NTA òun ni wọ́n ti ṣàwárí òun. Ó lóun fẹ́ràn eré orí ìtàgé tóun yóò máa rí àwọn èèyàn tó ń wo òun ju fíìmù àgbéléwò gangan lọ. Wọ́n ní nítorí orí ìtàgé gangan, ibẹ̀ gangan ni idán wà, tí òṣèré náà tó sì sọ pé gbogbo tó bá jẹ mẹ́rin orí ìtàgé làwọn máa ṣe. Jùmọ̀kẹ́ George ṣàlàyé nígbà náà wípé àsìkò kan wà tí wọn ò tiẹ̀ pé òun sínú fíìmù fún odidi bí ọdún 14 nítorí òun kọ̀ láti bá àwọn kan tí wọ́n fẹ́ bóun ní àjọṣepọ̀ tóun ò dẹ̀gbà. Ó ní iná bá pa òun tì ní kókó. Ariwo ọ̀nà wo lè máa gbà ran Jùmọ̀kẹ́ George lọ́wọ́ làwọn yẹn ń pariwo. Ẹ wá wo bí màmá yìí ṣe wà yìí. Tìjọ́ of Ghana.
Alhaji.
Màmá ti bẹ̀rẹ̀ sí ní rí àánú gbà látìgbà tí wọ́n ti post fídíò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti ń dìde. Tí màmá yìí bá wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, tó bá wá dúpẹ́ dé àárín kan, bóyá ẹnìkan wà tó jẹ́ pé láàárọ̀ lọ́sàn-án ló máa ń chẹ̀kẹ̀, tó wá ní mo rí pé ti dáwó fún yín o, but Ẹ tún gba nǹkan báyìí, ẹ fi lè sọ́tọ̀.
Ẹ tún fi lè kún.
Ẹ tún fi lè kún kẹ́ ẹ mọ̀ pé lè dá dúró lọ́tọ̀. Ǹjẹ́ a lè sọ pé ó ti ń dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún jù?
A lè sọ bẹ́ẹ̀ o, torí ọpẹ́ ò kì í pọ̀ jù.
Ọpẹ́ ò kì í pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó dá wa gan mọ̀ pé tó ń bá ṣoore, a gbọ́dọ̀ dúpẹ́.
Ká dúpẹ́. Ká dúpẹ́ ló tọ́.
Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fáǹsì wa ní rédíò yìí, a mọ rírì yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwa bá ṣe máa dúpẹ́ nìyẹn o, because ní tó máa ṣe wá tó fi jẹ́ pé ẹ̀mí tí kì í jẹ́ kéèyàn dúpẹ́, Ọlọ́run má jẹ́ ká rí.
Àmín gan.
Kò sí ipò téèyàn lè wà, kò sí iye téèyàn lè ní lọ́wọ́, ó yẹ kí ọpẹ́ kó máa wà ní iwájú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó bá ṣẹlẹ̀, òun láti máa dúpẹ́ fún àwọn èèyàn tọ́lọ́run bá lò tàbí fún èèyàn. Ìgbà míì ó lè lo àwọn èèyàn, ìgbà míì ó lè jẹ́ pé èèyàn kan ló máa lò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí àtàwọn èèyàn, ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn, àti èèyàn kan, ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Generally, àtúndúpẹ́ lọ́wọ́ ilé kan sí.
A kí gbogbo
Tó ọ̀pọ̀lọpọ̀ wa ń ta òkò tó ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá tó jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń ṣàlàyé pé ipa wo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já wọn lọ́gàlọ́gà. Lóòótọ́ wọn á láwọn ọmọ ibi tán ti ń rówó, but a mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́ nínú oní tíátà.
Bẹ́ẹ̀, nínú àwọn òṣèré yìí.
Èmi wá ń sọ fẹ́nìkan, mo ní bóyá wá ṣeé ṣe kó jẹ́ pé àwọn òṣèré tá a rí i pé wọ́n lówó lọ́wọ́, wọ́n lè má gbọ́ pé ìyá ní problem ṣá, wọ́n lè má gbọ́ pé wọ́n ní problem. Bí èmi ṣe rò ó, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n mọ̀ bágbo tíátà ṣe wà tó jẹ́ pé big men pọ̀ láàrin wọn.
Dáadáa dáadáa.
Ó jẹyọ nínú ìròyìn náà pé lára comment táwọn èèyàn comment ni wípé kí ló fà tó fi jẹ́ pé ẹlòmíì tẹ́ ti rò pé ó lówó gan yóò kàn jáde ni, lẹ́bàá rí pé wọ́n ló ní problem. Ah, bí bàbá yìí ṣe popular tó, bí ìyá yìí ṣe popular tó, ṣé wọ́n tún ní problem ni?
Bẹ́ẹ̀ ni.
Tó ti jẹ́ ẹ jẹ́ á mú ọ̀rọ̀ náà látàpá abẹ. Ìmọ̀ràn wo ọ̀rọ̀ wa gbọ́dọ̀ pín yẹlẹyẹlẹ.
Bẹ́ẹ̀ ó tiẹ̀ ó yàbọ̀ ọ̀nà náà ni.
Àwọn aráalé náà dẹ̀ rèé tí wọ́n bá fẹ́ dá sí i, afẹ́ kan bá wa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣèré tíátà TAMPAN, ìyẹn Mr Latin.
Mr. Latin. Bẹ́ẹ̀ ni.
Kán dẹ̀ fọ̀rọ̀ ránṣẹ́ sọ́pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ lọ́gàlọ́gà bí àwọn ọ̀gá Bello, gbogbo àwọn tí ó lówó nínú tíátà yẹn, Àwọn gbogbo àwọn ògògó, gbogbo àwọn tó lówó ń bẹ̀ tó ẹja mọ̀rọ̀ yẹn látàpá ọ̀dọ̀ tí.
Bello. Àwọn kúrà, àwọn ògògó. Aláàjì, ẹ ṣé. Ẹ mo kí gbogbo lé ní ẹ̀ẹ̀kan sí pé a káàbọ̀ sí orí ètò. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, apá ọ̀dọ̀ àwa ẹbí QH Radio náà màá ti bẹ̀rẹ̀.
Mr Kọ́láwọlé Ṣítù Akínkàbọ̀ láti UK.
A káàbọ̀ sórí ètò. Ṣé ẹ rí i pé àwa ẹbí QH Radio, tá bá ní pé ká wò bí a ṣe ń ṣe ní àjọ wa níbí báyìí, ẹ máa rí i pé a máa ń dìde ìrànlọ́wọ́ sí Ara wa.
ara wa.
Látara pé torí ẹ̀ náà ni pé ẹni tó bá ti ń ṣe dáadáa, bí nǹkan tẹ̀ ń sọ, kò sí bí a ṣe ní dúpẹ́ lọ́wọ́ Aláàjì, torí pé ẹni tó ṣe dáadáa síyàn, téèyàn mọ lójú, téèyàn ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ǹjẹ́ tó bá di ọ̀la téèyàn tún nídìí ìrànlọ́wọ́ ẹni bẹ́ẹ̀, ìjẹ́ ṣé ó yáyàn lára láti sọ pé mo nídìí ìrànlọ́wọ́ ẹni yẹn? Kò lè yáyàn lára. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn ìyá wa nínú ẹbí QH Radio, ẹ jẹ́ ká wò bí wọ́n àwọn ìyá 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 ìyá, ẹ jẹ́ ká wò bí wọ́n ṣe ń dìde ìrànlọ́wọ́ sẹ́ni tó bá nídìí ìrànlọ́wọ́.
Láwọn ìyá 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 ìyá.
Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ táwọn bàbá àti wa nínú ẹbí QH Radio, ẹ jẹ́ ká wò bí wọ́n ṣe ń dìde ìrànlọ́wọ́ sí àwọn tó bá nídìí ìrànlọ́wọ́. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wo Lọ́lí Màmá tó jẹ́ ìyá ẹgbẹ́ wa. Kò sí nǹkan kan tí wọ́n gbọ́ àbí nǹkan kan tó tọ́ tí wọ́n bá wa ń ṣe kíni, tí wọ́n bá wa fọwọ́ sí, torí pé ipò tí wọ́n wà, wọ́n mọ rírì ipò yẹn. Àwọn tó dẹ̀ sọ pé àti ń kí Lọ́lí Màmá jù, Lọ́lí Màmá gan fún wa lára wọn, wọ́n ní kò sí nǹkan táwọn ṣe o, gbogbo ẹbí QH Radio pátápátá Látòkèdélẹ̀ ni wọ́n ṣe fún.
làwọn ṣe fún.
Ṣùgbọ́n àwa tí a mọ àkókò tí wọ́n ṣe nǹkan yìí, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn náà. Àti pé èèyàn náà ni wá.
Ní ọpẹ́ ńlá.
Ọpẹ́ ńlá. Táwọn náà mọ̀ pé kì í ṣe pé nǹkan táwọn ń ṣe o, bí àwọn báwọn fọ́ọ̀sì ṣe ni o, bí wọ́n ṣe ń ṣe, wọ́n ń ṣe fọ́lọ́run ni.
Kì í ṣe pé wọ́n force wa pé ká máa dúpẹ́ lọ́wọ́ wọn, bọ̀ àwa là wá rí i pé
Àwọn ohun tí ẹ̀ ń fẹ́ ọpẹ́ yẹn gan gbà but àwa rò pé kò sí
Bẹ́ẹ̀ ni. Àwa là wá rí i pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe nǹkan.
Kò sí bá a ṣe ní dúpẹ́.
Tó ẹni táwọn sọ yìí kò fẹ́ kí wọ́n tó bá ṣe nǹkan gan, wọn fẹ́ ká máa pariwo ẹ̀ síta. Ṣùgbọ́n àwa là á wò pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀, àwa ó dúpẹ́. Bẹ́ẹ̀ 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 làwọn ìyá wa náà nínú ẹbí QH Radio tó yẹ pé tí wọ́n bá ṣe nǹkan náà.
Gbogbo Mrs Monica pẹ̀lú.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, tó yẹ pé wọ́n ti wà pẹ̀lú àti pé kò sí nǹkan tí wọ́n ṣe náà tó jẹ́ pé wọ́n fẹ́ bọ́, àwọn náà là ń pariwo wọn síta. Bẹ́ẹ̀ náà làwọn bàbá wa. Ẹ jẹ́ ká wo irú ìyá wa tí ó ń ṣe òṣèré yìí tó pariwo síta yìí. Aláàjì, ṣé ẹ mọ̀ pé àwọn ìyá táwọn wò pé wọ́n ní owó lọ́wọ́ yìí, ṣé ẹ mọ̀ pé role tí wọ́n ti fẹ́ ṣeré yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá pè wọ́n sí location ló máa kaṣọ sí wọn lọ́rùn. Òun ló máa sọ pé ìmúra báyìí ni wọ́n gbọ́dọ̀ mú.
Nǹkan báyìí náà gbọ́dọ̀ wọ̀.
Nǹkan báyìí ni wọ́n gbọ́dọ̀ wọ̀. Táwa bá ti wá ń wò wọ́n nínú sinimá, a máa wò pé wọ́n wà òkè. Tó dẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe ń ràtìyẹ, àwọn ń gbìyànjú pé láti sọ pé jíjẹ mímu wọn káwọn náà lè dúró dáa ni wọ́n ṣe ń hàtì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó fún wọn. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí rí ń bẹ̀, irú ìyá yìí tẹ̀yìn kan sọ pé ìyá gan ló jẹ́, kò ìyá ò lè sọ pé látìgbà tóun ti ń béèrè òṣèré òun bọ̀, òun ò ní kọ́ àwọn ọmọ kankan ń ṣẹ́. Àti máa rí lára àwọn ọmọ tó kọ́ ń ṣẹ́ Tó gba tí wọ́n jáde, tó yẹ pé wọ́n á ti wà òkè tí wọ́n ní rántí ìyá yìí.
tó gbára tiwọn náà kọjá.
Torí bẹ́ẹ̀ ni pé mo ṣe fi ẹbí QH Radio ṣàpẹẹrẹ.
Ẹ fi fìyẹn ṣe àpẹẹrẹ.
Torí pé tí èèyàn bá wà ní àwùjọ kan, tó bá ń ṣiṣẹ́ ibì kan, gbogbo ẹni tó bá nídìí ìrànlọ́wọ́ ń bẹ, èèyàn gbọ́dọ̀ máa ràn lọ́wọ́ ni. Ẹnìkan, ẹ wò gbà kan tí Kúnlé Afọ́d tó jáde, bàbá rẹni tó bá jáde, a máa dárúkọ ẹ̀. Èmi rí Kúnlé Afọ́d nígbà tó jáde, tó jẹ́ pé ó ń ran àwọn àgbàlagbà òṣèré yìí, tó ń ràn wọ́n lọ́wọ́.
Ok, tó ń jáde lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Tó ń jáde lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àgbàlagbà òṣèré ni o, tẹ́pẹ́ àwọn ìyá tó jẹ́ pé ó tẹ̀ ti pẹ́ bíi Kòtò Ayé, Àjẹníyà, ó ti pẹ́, àwọn fíìmù tó ti pẹ́, àwọn ìyá tí wọ́n
Kòtò Ọ̀run kankan. Àwọn ìyá àwọn ìyá àbèjì ọmọ aráyé lè kankan.
Àwọn ìyá Òṣogbo, àwọn ìyá tó jẹ́ pé wọ́n direct, àwọn ìyá yẹn.
Àwọn ìyá gbóǹkan.
Bẹ́ẹ̀ ni Kúnlé Afọ́d jáde, a rí akitiyan tó kó. Ǹjẹ́ tá a bá rí nínú àwọn òṣèré bẹ́ẹ̀ tí wọ́n ní owó lọ́wọ́ tí wọ́n ń jáde, irú ìyá yìí kò ní sunkún sí pé kọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n gba òun.
Wọ́n nígbà tẹ́mi àwọn pin.
A dẹ̀ rí nínú àwọn òṣèré míì tó jẹ́ pé ìṣesí ìyá yìí ni wọ́n ń rí lẹ́lòmíì wò pé àjẹ́ kóun máa ṣeré.
Pé òun náà fẹ́ dàbí tiwọn.
Òun náà fẹ́ dàbí tiwọn. Ó wá dàbí tiwọn tán, Ọlọ́run wá kẹ́ ẹ.
A kí Mrs Adébùkọ́lá láti Canada pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ Káàbọ̀ sórí ètò. Ó wá dàbí tiwọn tán, Ọlọ́run wá kẹ́ ẹ, ó wá gbàgbé bẹ́ẹ̀ tí ó rẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tabarẹ́ni tó tún jáde tó ṣe dáadáa bíi tí Kúnlé Afọ́d tèmi mọ̀, èmi á sọ ọ́. Ṣùgbọ́n lẹ́yìn Kúnlé Afọ́d, mo lè sọ pé mo fẹ́ rí nínú àwọn òṣèré ńgbà tó jáde ńgbà yẹn tó ṣe wọ̀n
Tó máa ń lọ káàkiri, ó sì ń lọ dì sí i.
Èmi ò tẹ̀ wọ́n bọ́ nígbà yẹn Aláàjì, mo rí i pé ó ṣèwọ̀n tí Ìwọ̀nba tó lè ṣe.
Ó sì ń lọ dì sí. Ìwọ̀nba tó lè ṣe.
Àtúrò àwọn tó lówó jùlọ nínú àwọn òṣèré yìí ní orí ìtàgé tó yẹ pé wọ́n á jáde.
Ọdún nítorí náà máa ń ṣe ni pé tó bá ti lọ, tó ti rí wọn, á wá bẹ àwọn fans. Ìdí mò ń sọ lẹ́ẹ̀kan pa pé ká máa fẹ̀mí ìmoore hàn. Ṣe rí ẹlòmíì, àwọn fans máa fún lówó pé kó fún yàn. Ṣùgbọ́n tó ń bá fẹ́ present owó yẹn, á wá sọ bí ìgbà tó jẹ́ pé òun ló ṣe fúnra rẹ̀. Ṣé ẹ pé kíní yẹn ò dáa?
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Nǹkan tó jẹ́ pé fans ló ṣe pé kò fi ran ẹni yẹn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ celebrity ló jẹ́ pé tó bá fẹ́ present kíní yẹn, á kàn ní, "Ẹgbà, mo fún yín lówó yìí, kẹ́ ẹ máa fi ṣe nǹkan báyìí."
A fi dárúkọ ẹ̀ jẹ́.
Instead kó dárúkọ àwọn tó ń ran, kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Sùlá fi sọ pé ọpẹ́ ó ṣe pàtàkì. Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Torí bẹ́ẹ̀ ni mo yẹ sọ pé òun lọ̀rọ̀ yẹn fi gbé àwọn tó jẹ́ olórí orí ìṣètàgé ti Yorùbá ni, ti English ni o, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Òun lọ̀rọ̀ yẹn fi gbé Mr Latin rù. Ó yẹ ká máa ṣàbẹ̀wò síra wọn.
Ìyẹn fún ẹ ti padà sórí Mr Latin báyìí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n jẹ́ president TAMPAN.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gá Bello náà jẹ́rí. Ṣùgbọ́n ó yẹ kí tá bá ń sọ pé ìjọba, ipò kan kan náà làwọn náà wà, ìjọba kan náà làwọn náà jẹ́ bẹ́ẹ̀.
Ìjọba kan náà ni, ìjọba kan náà ni.
So tá látẹ̀fẹ́ wá rí lórílẹ̀ Nàìjíríà tó jẹ́ pé tó bá wá wà nípò kan, á ṣe dáadáa sáwọn ọmọlẹ́yìn ẹ̀.
Níta ẹ̀ sọ ni pé ó yẹ kán máa lọ ṣe àyẹ̀wò fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé jọ̀hún.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó ti dàgbà. Tó jẹ́ pé wọ́n á mọ̀ pé bóyá Nàìjíríà ṣe yí lásìkò yìí, àti jẹ àti mu ó lágbára, ó yẹ kí wọ́n lè máa rántí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn kan ló fẹ́ dáná owó lẹ̀, tí wọ́n fẹ́ náwó tí wọ́n á ti ṣó, wọ́n á mọ̀ bí wọ́n á ṣe ná owó yẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní ìdìrànlọ́wọ́ nínú wọn, wọn ò ní ràn wọ́n lọ́wọ́. Kíní yẹn ó kọ́mọ̀ sí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé tó bá rẹ́ nìkan tó bá yẹ pé ó star díẹ̀, tó bá star, tó bá di pé àkókò dúró bí ò sí nǹkan kan mọ́, àwọn tó tara ìdílé gan wọ́n á gbàgbé ẹ̀.
Tí ò sí nǹkan.
Ẹ jẹ́ ká wo Yẹmí My Lover.
Ah ah ah, ṣé ẹ rí pé torí pé àwọn ò tí ì sunkún jáde, kò tí ì jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ń go through nǹkan tó le.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí máa yẹn ń go through, téèyàn bá wò wọ́n lójú, téèyàn bá wo fíìmù wọn sẹ́yìn, Alhaji Yẹmí My Lover, ó go viral gan gbà yẹn.
Yẹmí My Lover. Ìtàn kan ìkan eré orí ìtàgé, ah God.
Ẹ jẹ́ ká wo máa yẹn. Ṣé mo dẹ̀ rò pé bí máa yẹn ṣe ń wà active ọdún, èmi Ọlọ́run fún wa láǹfààní láti kí mi wọ́n jọ sọ̀rọ̀ bọ̀ ní ti máa ń wò wọ́n, máa rí pé ẹni tó yẹ pé ó simple ní á kóyàn mọ́ra.
Pẹ̀lú pé bẹ́ẹ̀ ṣe ń wò ó lọ́ọ̀kan tọ́lá lómi bẹ́ẹ̀ jẹ́ pé ọ̀kan náà lẹ́tì rí pé kò ṣeé súnmọ́.
Pẹ̀lú bó ṣe máa ń wò wọ́n lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé Èèyàn ò ti rí lára bọ̀ nínú wa onísọ̀rọ̀ sí wọn, wá rí pé ẹni tó kóyàn mọ́ra ni.
Àìmọye èèyàn.
Nínú gba àwọn tó kó mọ́ra àti máa rẹ́ni tó dìde tó yẹ kán ran irú máyì náà lọ́wọ́. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí ìyá wa
Jùmọ̀kẹ́ George yìí.
Jùmọ̀kẹ́ George yìí. Àti máa ra wọn tó tara wọn jáde tó jẹ́ pé wọ́n á gbàgbé ìyá yẹn ni. So Alhaji, ní tó ti dáa ni pé ẹ jẹ́ ká máa ràn ara wa lọ́wọ́. Táwọn ìjọba bá kùnà láti ṣojúṣe, àwa tọ́lọ́ náà bá gbà fún ká ràn ọmọ kejì lọ́wọ́. Ẹ jẹ́ ká wòrí ìyá ẹ̀sìn, ₦400,000.
Ẹlòmíì 400 kò tó repo sínú mọ́tò.
400,000.
Wọ́n làwọn ò rí, wọ́n làwọn fẹ́ ṣe.
Gbogbo pé orí ìyá yìí nǹkan ṣe, ìrònú ló máa fà fún ìyá yìí, tí ẹni tó ọmọ 40 ọdún tó sọnù mọ́ lọ́wọ́, tó dẹ̀ ti wò gbà tóun ti ń bá bọ̀, Aláàjì, tó ti wò gbà tóun ti ń bá bọ̀ pé kó dáa fóun, tí ò ní lórí dìsìn, tó dẹ̀ rá àwọn ọmọ lẹ́yìn gan tó yẹ pé wọ́n ti ń lalé mọ́lẹ̀, wọ́n ti ń gọkọ̀ tó dáa.
Ah ah.
Kò sí bí ìyá yẹn ò ṣe ní rò ó.
Ẹ̀gbọ́n tán ní a fẹ́ ṣe àyẹ̀wò ọpọlọ.
Bẹ́ẹ̀ ni.
Tí ìbànújẹ́ bá ti pọ̀ jù lọ́kàn, Orí máa fẹ́ yí.
ó máa fẹ́ ti ọpọlọ. Bẹ́ẹ̀ ni, Aláàjì.
In fact, tí ẹ bá rówó gan, wọ́n lè mọ́ nídìí àti ṣàyẹ̀wò mọ́.
Nígbà yẹn pé wọ́n ti kájọ sí ìyá lọ́rùn, wọ́n ti tìyà síwájú.
Wọ́n ti gbé owó síbẹ̀.
Ìyá ti wò pé bọ́n ṣe ń ròyìn sí i, ìtí ìyá fi pariwo tó káyà yẹn jáde pé wíwò tẹ́ ń wò mí gbà yẹn, wọ́n ń káyọ̀ sí mi lọ́rùn ni o, kì í ṣe pé èmi mo dáa tó bẹ́ẹ̀ o, ẹ ṣàánú mi. Àwọn tí wọ́n sì ń káyọ̀ sí wa lọ́rùn tán ní nǹkan yìí.
Mọ̀mọ́ ní wọ́n ló ti pè àwọn lẹ́mìí.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ayé ti dáyé pé tí èèyàn bá ti pariwo jáde ní social media,
Ẹ̀yin tí wàá fẹ́ para ẹ̀.
Àti mú wa ojú ń tì mí, ojú ń tì mí, mi ìfẹ́ ká yé ó mọ̀, mi ìfẹ́ ká yé ó. Nígbà tó bá di pé ebi fẹ́ pa onítọ̀hún látó fi máa ń sọ lẹ́ẹ̀kan sí, ẹ wò mí, ẹ ń bá ṣoore fún yàn, ó yẹ kí yẹn máa dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kódà téèyàn bá lè gorí sánmà lọ ìbọn yìí,
Irun mú lowó kò ṣeé fàtú.
Èèyàn láti dúpẹ́ o.
Ẹni tó bá fún yàn ní just 1,000, odidi oore ni.
Pẹ̀lú àmì.
Ká máa sọ pé ẹni tó bá fún yàn lówó tó pọ̀.
Èèyàn láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Èèyàn láti dúpẹ́, èèyàn láti appreciate.
Akí Ok, ẹ̀yin náà wo àwọn tó ń wọlé sórí ètò lásán tí ò ṣe pé wọ́n kó wá.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe sọ̀rọ̀ sí Mrs Susan láti California.
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Bá ṣe wọlé, ẹ pé wọ́n ń wọlé sórí ètò lásán gan, à ń dúpẹ́ lọ́wọ́
Adẹ̀ dúpẹ́, à ń kí wọn torí pé wọ́n fi àyè wọn lẹ̀.
Ṣé ẹ̀gbẹ́ kò ṣe pé owó náà ṣàgbé wá sórí ètò
Ẹni tó wà níbi iṣẹ́ tó fàyè ẹ̀ lẹ̀ bí ó fi type message ni.
La fi máa ń sọ pé Gbogbo ọ̀nà lèyẹn láti gbà láti máa dúpẹ́.
A gbọ́dọ̀ kí. Bẹ́ẹ̀ ni.
Ok, bí message wọn ṣe wọlé pé ẹ kú ètò Aláàjì kìíní kan o, pé wọ́n kàn tiẹ̀ wọlé sórí ètò lásán, á láti dúpẹ́ lọ́wọ́ wọn.
Dúpẹ́, bẹ́ẹ̀ ni.
Torí gbogbo ọ̀nà lèyẹn máa ń gbà dúpẹ́. Ẹlòmíì wà tí pé nǹkan tó kàn ṣe fún ẹ kò kọjá pé ó fún ẹ ní ìmọ̀ràn lásán.
Bẹ́ẹ̀ ni.
Ó wá lè fún ẹ ní ìmọ̀ràn tó máa mú millions jáde fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ò tó yẹ pé tó bá dẹ̀ tẹ̀lé,
tó bá tẹ̀lé bó ṣe wà bẹ́ẹ̀.
Adẹ́sọ̀ sí ẹlòmíì gan, Aláàjì, tó bá fẹ́ fẹ́ lòmíì lówó, á ní ẹ má fún mi lówó, ẹ fún mi ní ìmọ̀ràn ni.
Bẹ́ẹ̀ ni, owó tẹ bá fún mi á tán.
Tó jẹ́ pé kí n lè Á tán, kí n lè mọ bí màá ṣe, tó bá tiẹ̀ dé, kí n lè mọ bí màá ṣe lò ó, torí ọ̀pọ̀lọpọ̀ míì náà ni wọ́n fún lówó, Aláàjì, tí ò mọ bí ó ṣe lò ó.
Látara pé Irú wọn tún pọ̀ látara pé kò sí mọ̀ràn náà fáwọn náà.
Irú wọn tó pọ̀.
Tá máa wò pé àbí nǹkan kan ni.
Ṣe Nítorí àwọn tí wọ́n ṣẹ̀ wọlé sórí ètò, títorí tí wọ́n ni mo fi máa repeat nǹkan tá a gbé wá. Tí n bá ti wá parí ẹ̀, a máa wá sí ojú òpó lẹ̀, torí pé ẹ̀yin ará lé, ọ̀rọ̀ yín tẹ́ ẹ máa ń sọ, ó máa ń rìn jìnnà nú ayé. Àwọn èèyàn dẹ̀ máa ń gbọ́. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún yín pé tá a bá ti ṣí ojú òpó lẹ̀ o, ẹ bá wa dá sí i. Ẹ wo ọ̀rọ̀ rèé, message ló tún wọlé yìí. Ẹ kú ètò aláàjì o, ẹ kú wájú, ẹ kú iṣẹ́ wa tí ò rékè.
Àti òrókè, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé ẹ rí pé bá ṣe wọlé sí I recognize presence was straight. La fi máa ń sọ fún yín pé onísọ̀lẹ́nu kan lẹ́lòmí.
Àwọn tó wá sọ nǹkan báyìí, Ṣé àwọn tó wá sọ báyìí, wọ́n lè já àwọn tó yẹ pé wọ́n ní nǹkan kan ṣe.
Ṣé tí Yorùbá jẹ́ onísọ̀lẹ́nu? Àwọn ní.
Àwọn tí ò ní nǹkan ṣe ni o.
Ṣé rí gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá wa nínú ilé, ẹ lè rí wọn kẹ́kọ̀ọ́ complain irú nǹkan bẹ́ẹ̀.
Láyé láyé, àwọn abiyamọ ni wọ́n.
Ẹni tí ò ní kan ṣe náà ni ó máa ní wọ́n ti ń kí ẹnìkan jù. Ìgbà tá à ń tí òrékè wọlé sórí ètò sí Erelu QH, ṣé bọ́ọ̀lá kí pé wọ́n káàbọ̀ sórí ètò yẹn? Wọ́n wọlé lásán, adúpẹ́ lọ́wọ́ wọn gan.
Àbí.
Ọ̀dà ṣówó náà gbé wọlé sí?
Irú ẹni tó ń fọkàn bá wa lọ, a ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣówó náà tó gbé wá sí? Ẹni mo ní àwọn tó pọ̀ lórí rédíò wa ètò jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ donation, wọ́n donate anything rí. Àkànfẹ́ dárúkọ ni àwọn aládé máa ń kí jù. Torí ṣe nǹkan táwa cherish jù, ẹni tó bá ń gbọ́ wa, ó ṣe kókó sí wa.
Lọ́dẹ̀ ń sọ ọgbọ́n kalẹ̀.
Ó ṣe kókó sí wa.
Lọ́dún bá wa dá sétò.
Ẹ wo inú message mi tó tún wọlé. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, mummy wa láti UK, Lady Adéjọkẹ́ Gíwá David.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹni pé bọ́ ṣe wọlé sìn ṣáà dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ wò mí, àwọn ọmọ dúpẹ́ tá yóò fi parẹ́ ni o.
Dídán ni, ẹ tó bá ti ń dúpẹ́ yóò máa ráàánú gbà sí.
Ètò bá ti lé ní káwa má dúpẹ́ mọ́, àwa ò ní lè ṣe.
Ẹni.
Now mo máa wá repeat ọ̀rọ̀ tá a ti ń sọ. Tí n bá dẹ̀ ti sọ tán, ẹ jọ gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, fún àǹfààní mọ̀mọ́ tá a mú ọ̀rọ̀ wọn wá, àwọn náà máa padà gbọ́ ètò. Inú ọ̀rọ̀ tẹ́ ẹ bá dẹ̀ ń sọ àti nínú nǹkan tẹ́ ẹ bá dá sí, ibẹ̀ náà ni wọ́n á ti máa rí pé òkè òkè òkè, wọ́n á máa gbónú ọ̀rọ̀ ẹ̀yin èèyàn. Torí tìyẹn ni mo fi máa mú ọ̀rọ̀ ìròyìn náà wá fún yín lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ lè mọ nǹkan tí à ń gbé yẹ̀wò. Ok, ìròyìn kan jáde, àárọ̀ yìí ló jáde, àná lọ́rọ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n àárọ̀ yìí ló jáde. Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ lè mọ ìmọ̀ràn tí ẹ máa fún wọn tàbí ọ̀nà tẹ́ máa gbà láti bá wa dá sétò. Màmá kan bẹ tán pè ní Jùmọ̀kẹ́ George. Màmá tán pè ní Jùmọ̀kẹ́ George yìí, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ti máa gbọ́ nípa ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ máa kà nínú ìròyìn ni tàbí kẹ́ ẹ gbọ́ níbì kan, ẹ nílè láǹfààní àti pè sórí ètò kankan. Ìdí nìyẹn tá a ṣe fi ààyè lẹ̀ wípé gbogbo àwọn ìròyìn tẹ́ ẹ ti gbọ́ nípa rẹ̀ yẹn, àfẹ́kẹ́ ẹ dá sí i. Màmá tán pè ní Jùmọ̀kẹ́ George yìí, àwọn ni wọ́n pariwo jáde. Wọ́n láwọn ò nílé lórí mọ́, àkọ́bí àwọn tó sọnù. Wọ́n láwọn gan dẹ̀ ń ṣàìsàn débi pé ₦400,000 àwọn ò rí owó ìtọ́jú. Wọ́n ní bí wọ́n bá ń pe àwọn gbajúmọ̀ òṣèré kìnìkan kìnìkan ká fòbẹ̀ yẹn. Wọ́n lẹ́ni tó ń jẹ́ Margaret Àmọ̀kẹ́ Ọlátúndé Ọlájùmọ̀kẹ́ George, wọ́n jẹ́ kókó nú àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé, ọ̀kan lára àwọn ètò dáńtọ́ ní nǹkan kan. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ àti ìbànújẹ́ ọkàn nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí Jùmọ̀kẹ́ George lórí ayélujára tó ń sunkún kíkorò, tó sì ń bẹ̀bẹ̀ pé kí àwọn abiyamọ àti gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú àwọn. Nígbà tí wọ́n ń béèrè pé kí ló ṣẹlẹ̀ sí Jùmọ̀kẹ́ George, àgbàlagbà òṣèré orí ìtàgé, nínú fídíò kan tí Bíọ́lá Báyọ̀, òṣèré tíátà bíi ti Jùmọ̀kẹ́ George, fi síta lọ́jọ́ Tuesday àná, wọ́n ní ibẹ̀ ni Jùmọ̀kẹ́ ó ti wọ aṣọ sùtánà tí mọ̀mọ́ sì ń sunkún kíkorò pẹ̀lú àlàyé wípé èèyàn abiyamọ, ẹ gbàdúrà fáwọn ẹ̀yin abiyamọ, ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́, kẹ́ ẹ sì ṣàánú àwọn. Mọ̀mọ́ ní kò sílé kankan lórí àwọn ọmọ wọn, lódìdí ọmọ àwọn ò tún rí ọmọ àwọn tó jẹ́ 41 years. Wọ́n ní kò sí àlàáfíà mọ́. Jùmọ̀kẹ́ George tí wọ́n jẹ́ àgbà òṣèré, wọ́n ló ti sú àwọn, ipá àwọn ti pin làwọn fi sunkún síta. Wọ́n lákọ̀ọ́bí àwọn Déọlá lórúkọ ẹ̀, àwọn ò rí láti bí ọdún 4 sẹ́yìn làwọn ti ń wá. Màmá sọ débi pé gbogbo àyẹ̀wò làwọn ti ṣe.
Wọ́n ní ṣùgbọ́n ní báyìí, wọ́n ní káwọn wá lọ ṣe àyẹ̀wò ọpọlọ pé bóyá wọ́n lárùn ọpọlọ àti àyẹ̀wò ọkàn. Wọ́n ní ó lé ní ₦400,000 tí àwọn fẹ́ lò, àwọn ò sí rí. Wọ́n níbo làwọn tiẹ̀ ti fẹ́ rí? Wọ́n ní gbogbo ọ̀nà làwọn ti gbà, ó ti sú àwọn. Ibi tí à ń lọ, kí n gé ìròyìn yẹn kúrú. Kókó tó wà níbẹ̀ ni wípé mọ̀mọ́ tán pè ní Jùmọ̀kẹ́ George yìí, gbogbo yín náà, ẹ tí ò bá tiẹ̀ dá wọn mọ̀, tẹ́ bá ti lọ tẹ orúkọ wọn sórí Google, wọ́n á gbé picture wọn wá. Ẹ mọ̀ pé òṣèré orí ìtàgé tó ti wà ńbẹ̀ láti bíi 50 years ago, kéèyàn tó wà lẹ́nu iṣẹ́ fún 50 years ago, ọmọ ọdún mélòó wà ló gangan? Kódà bọ́jọ́ ọmọ ọdún 10 ló ń tọ̀ tó ti ń ṣeré, ó ti pé 60 nìyẹn.
Ó ti ń bá bọ̀.
Now, àwọn èèyàn wá mú ọ̀rọ̀ lọ sí orí ọ̀rọ̀ àwọn tó jẹ́ national president fún ẹgbẹ́ àwọn òṣèré orí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́nu kan ọ̀rọ̀ Mr Latin pé ìgbésẹ̀ wo náà ń gbé lórí àwọn òṣèré orí ìtàgé, àmójútó wo ni wọ́n ń ṣe láti jẹ́ pé àwọn òṣèré orí ìtàgé, pàápàá jùlọ àwọn tó jẹ́ àwọn, ẹ wò nǹkan sìn. Ok, mo ń tẹ́ kankan ni o. Ok, akí mọ́mí wa grandma àfin láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa.
Ẹ bí mo ṣe rí message wọn sìn, ó ní mo rántí yẹn. Ṣé ẹ̀dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì wà tó jẹ́ pé tí a bá ń ṣètò, ẹlòmíì lè rò pé ó yẹ ká rántí orúkọ àwọn lórí. Kò possible, àní lè rántí orúkọ lórí.
Ó pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ má bínú.
Láṣẹ máa ń sọ pé tá a bá ti wà lórí program, tẹ́ bá rí pàǹkì àwọn èèyàn, ẹ̀yin náà kàn bá forúkọ yín ránṣẹ́. Ẹ wo orú grandma àfin yìí, màmá yìí wà very very important. Àgbàlagbà grandma ni wọ́n, ṣùgbọ́n wọ́n jẹ́ ìkan lára àwọn tó ń gbọ́ wa tó jẹ́ pé wọ́n ṣe é gbàgbé. Wọ́n ṣe é gbàgbé. Ẹ mọ̀, ìgbà míì dé wà, kò lè yá àwọn èèyàn torúkọ bá ti pọ̀ jù, ojú lè fo ìmíì, a lè ojú lè fo ìmíì nígbà míì. Ẹnìkan ò dẹ̀ tóbi jù ẹnìkan lọ. Ṣé bí mo sọ kinní kan fún yín, ó láwọn èèyàn kan tó jẹ́ pé tá a bá fẹ́ donate kankan fáwọn èèyàn, mo ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n dá sí rí. Wọ́n dẹ̀ pọ̀ nílùú òyìnbó, àwọn ládẹ̀ máa ń kíjù, ṣùgbọ́n mi ì fẹ́ káwọn èèyàn dá wọn mọ̀ mi ò ní fẹ́ jẹ́ ń dárúkọ wọn. Ẹ ti kẹ́ sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n yẹn ò, ṣùgbọ́n torí pé wọ́n máa ń regular lórí program, pé wọ́n ń regular yẹn la fi máa ń dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. So grandma àfi akínpẹ̀, káàbọ̀ sórí ètò mọ́. Tó àwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé àwọn Mr Latin, ìgbésẹ̀ wo náà ń gbé fún àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ pé wọ́n ti pẹ́? Wọ́n ní ǹjẹ́ wọ́n ń wá wọn lọ, ṣé wọ́n ń béèrè pé ẹ dákun, lágbájá ńkọ́?
Bẹ́ẹ̀, ara iná mo sọ yẹn.
Lágbájá ńkọ́? Lágbájá ńkọ́? Lágbájá ńkọ́?
Nígbà tí wọ́n pé platform ni tó ti wà ní platform tó jẹ́ pé olórí ìtàgé ni wọ́n gbọ́dọ̀ Ọ̀ndà àwọn ni wọ́n wà.
Ọ̀ndà àwọn náà ni wọ́n wà. Wọ́n lẹ́lẹ́kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó, ṣe tiẹ̀ rẹ̀ tó lówó náà, òun náà bí o ti rówó ẹ̀. So a lè blame ẹ̀ tó lówó pé wáyé tí o mọ wá àwọn yẹn káàkiri, but ìgbà táwọn yẹn comment tán sọ̀rọ̀ débẹ̀ pé à gbogbo àwọn young boys tí wọ́n lówó lọ́wọ́ nǹkan kan yẹn náà, ṣé wọn kò lè pọ̀ sí ìfẹ́ tó lówó kó a máa wáyé kó wá ní ẹjọ́ mọ̀ wọ́n tí máa fún lówó káàkiri. Bọ́ ibi tí mò ń lọ ni pé kí ni nǹkan tẹ̀yìn èèyàn ní sọ lágboolé àwọn òṣèré tíátà nípa ìṣòro tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a fọkàn sí. Mo ló ń tíátà kan jọ kan, mo fọkàn bọ̀ wọ́n láṣìírí. Èmi gan rí wọn, mo rò pé ah, bàbá yìí náà máa ti ṣe tíátà rí. Téèyàn bá rí wọn, tẹ́ bá mọ tí bàbá yìí ta níwájú ta ilé wọn, búrẹ́dì àti bọ́tà ni. But n tí mo wá lára bàbá yẹn ni pé bàbá yẹn tó wá ń dúpẹ́. Wọ́n làwọn tiẹ̀ dúpẹ́ pé àwọn ṣì wà láàyè.
Ẹ̀mí àwọn wà.
Pẹ̀mí àwọn ṣì wà. Tó ẹ̀yin aráalé, afẹ́kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ George, ẹ̀yin náà máa ti pàdé ọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ nípa ọ̀rọ̀ ìyá yìí? Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ nípa ọ̀rọ̀ film industry, àwọn òṣèré orí ìtàgé in general, pàápàá jùlọ láwọn ìgbà tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yín ó níbi tó máa wúlò dé lára wọn.
Torí tẹ́ bá ti pè sórí ìta bá ń discuss, àwọn náà máa gbọ́ níbikíbi tí wọ́n bá wà. +233 578 482 980. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé lórí WhatsApp nìkan òun lẹ ti lè bá wa sọ̀rọ̀. Ní ṣókí, a fẹ́ mọ èrò ọkàn yín.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé tí ọkàn èèyàn bá gbọgbẹ́ ńgbà míì, àwọn kan máa fún onítọ̀hún lówó, àwọn kan máa fún ní ìmọ̀ràn lásán.
Ìmọ̀ràn.
In fact, ìgbà míì wà gan tó jẹ́ pé ìmọ̀ràn Ó tún máa ń jowó lọ.
ó máa yó o. Bẹ́ẹ̀ ni, tó máa yó, tó máa gbé ah.
Ìdí tá a ṣe fẹ́ kẹ́yìn èèyàn, tá a ṣe fẹ́ kẹ́ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ rẹ o, etí aníkágbéyẹ̀wò ní abala àkọ́kọ́ ètò wa láàárọ̀ yìí òun nìyẹn.
Torí pé tí ò bá sú ìyá Jùmọ̀kẹ́ yìí, kò ní pariwo síta.
Wọ́n lẹ́mí àwọn pin.
Ẹ̀mí àwọn ti pín.
Àwọn dẹ̀ wá rí pé ibi tí nǹkan dé dúró yìí,
yìí, àfi káwọn pariwo síta kọ́ ọmọ Nàìjíríà kò gbà wọn.
Wọ́n láwọn rí pé ariwo nìkan ló lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé, àti ṣe ojú òpó lẹ̀ báyìí látàrí pé ìmọ̀ràn yín ó ṣe pàtàkì. Ẹ má jẹ́ ó jẹ́ pé ibi tí wọ́n bá ti ń jà nìkan lẹ́mọ̀ wá lọ. Ẹ̀ràn mi wà, ẹ bá ní kán dá sọ̀rọ̀ gidi, wọn ò ní dá sí.
Eléyìí tẹ́ gbé wá yìí, ọ̀rọ̀ gidi ni.
Ẹ̀rí pọ̀rọ̀ yẹn, ẹ̀rí pọ̀ tíìkì gan.
Ọ̀rọ̀ gidi ni tó jẹ́ pé ní àyíká ibi téèyàn gan bá wà, ẹni tó bá jẹ́ olórí ń bẹ̀, ọ̀rọ̀ tó gbọ́dọ̀ tọ́ọ̀ṣì ọkàn ẹ̀ ni pé àwọn wo ló wà lábẹ́ òun, àwọn wo ló wà láyìíká òun, ipa wo lòun kó lórí wọn.
Bẹ́ẹ̀ ni. ipa wo lòun kó,
Torí pé irú ìyá yìí, ó ti sapásapá, ó ti tagbọ́ntagbọ́n tó fi nílé lórí tẹ́lẹ̀ tí ò fi ní mọ́, tí ọmọ ẹ̀ náà tún fi sọnù.
Ọmọ tí ò ní ẹ̀ṣọ́ ọmọ kékeré.
Ọmọ tí ò jẹ́ kí n ṣọmọ kékeré, tó jẹ́ pé táìmù tó yẹ pé kóun ò pé kó máa mú tọ́rọ́ kọ́ bà wálé náà ni ò tún fojú rí mọ́. Á jẹ́ nǹkan bànújẹ́ fún ìyá yìí.
Á jẹ́ nǹkan ìbànújẹ́.
George, á jẹ́ nǹkan bànújẹ́ fún.
+233 5 7 8 482 980.
Àwọn tó tún wá jẹ́ pé
A ti ṣí ojú òpó lẹ̀.
Àwọn tó tó wá jẹ́ bí president àwọn olóṣèré náà, àwọn náà ojúṣe wọn kùnà tìyá ẹ̀ la rí.
Gbogbo ara lẹ́ bá wa dá sí.
Àwọn olóṣèré pọ̀ bẹ́ẹ̀, Aláàjì.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń jáde, ẹni pé bàbá yẹn bí bàbá bàbá, ìyá ìyá.
Àwọn Àwọn èèyàn pọ̀, àwọn àgbàlagbà, àwọn bí parí olódò, àwọn kan tó jẹ́ pé wọ́n lò wọ́n fún nǹkan kan mọ́, tó jẹ́ pé àwọn tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ti gbádùn wọn rí, wọ́n ti gbádùn èrè wọn rí, tó jẹ́ pé ara kan náà lè sọ pé bàbá yẹn ń ta búrẹ́dì, a dẹ̀ ti máa rá wọn tó tara bàbá yìí jáde.
Tó jẹ́ bí àwọn ọmọọṣẹ́.
Bí ọmọ iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run á ti gbà fún báyìí, ṣùgbọ́n Aláàjì kò ní fojú bẹ̀ wò mọ́ o.
Kò ní fojú bẹ̀ wò mọ́.
Kò ní fojú bẹ̀ wò mọ́.
Ẹ̀yin aráalé, àti sójú òpó lẹ́ o.
Torí ẹ̀ mo sọ pé ọ̀rọ̀ gidi lẹ gbé wá.
A fẹ́ kí ẹ jẹ́ kí bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá wo yẹn, ó lè jẹ́ pé yẹn bíi méjì péré, because mo sọ kinní kan fún yín lọ́jọ́ kan, ẹlòmíì wà tó jẹ́ pé a fẹ́ rò pé jẹ́ ń dúró kí n gbọ́n táwọn èèyàn máa sọ náà.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tẹ́ bá máa dúró, àwa ti máa parí ètò.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ contribute lórí ètò yẹn, ẹ bá wa dá sí lásìkò ká tètè. Àní bàbá kan ń bẹ lọ́jọ́ kan, wọ́n láwọn kì í wọlé sórí ètò wa. Mo ní kí ló dé tẹ̀ fi kí ń wọlé? Wọ́n láwọn máa ń dúró, àwọn máa ń fẹ́ gbọ́n táwọn èèyàn ó sọ tán. Mo ní à ká tó sọ tán kì í ètò ti parí.
Ètò tí wàá ní ó ní gbègede.
Ìgbà táyì bá fẹ́ pè wọlé sórí ètò, àwa ti máa parí ètò ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tá a fi sọ fún pé tá a bá ti na ọ̀rọ̀ sórí atẹ́gùn, ìgbà míì máa wà tó jẹ́ pé èèyàn tá a fẹ́ gbà láàyè, ó lè mọ́jú èèyàn méjì náà lọ.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ pé
Tó dẹ̀ pé ìmọ̀ràn olówó iyebíye dẹ̀ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Bóyá ẹni tó bá gbọ́rọ̀ yẹn gan, ìmọ̀ràn yín ló ń dúró dè.
Bẹ́ẹ̀ni, tẹ́yìn wá gbé sínú.
Tó máa ṣe ọkàn ẹ̀ láǹfààní, tẹ́yìn dẹ̀ wá rò pé à jẹ́ kí n dúró díẹ̀ náà kéèyàn mẹ́fà fi pè lẹ́yìn èèyàn mẹ́fà.
Ètò ti parí.
So ẹ bọ́rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Orí ẹ̀ mo yẹ sọ pé ọ̀rọ̀ yẹn kàn jẹ́ kí àwọn tó jẹ́ bíi irú nátì tó jẹ́ olórí President wọ́n sìn, ó yẹ kí àwọn náà mójúṣe tí wọ́n máa ṣe lórí àwọn tó ti jẹ́ àwọn àgbà òṣèré yìí, torí pé ẹnìkan lèèyàn máa wò, lèèyàn máa jẹ́ kí n tọ ipasẹ̀ yìí.
tó jẹ́ president.
Ara àwọn ìyá yìí, ipasẹ̀ wọn ni wọ́n wò, làwọn náà sọ pé àwọn náà fẹ́ máa ṣe lórí ìtàgé. Ṣùgbọ́n tá a bá rò pé irú àwọn ìyá yìí wọ́n ti wá wà nílé, Jùmọ̀kẹ́ George, irú ìyá wa tó ti wá wà nílé, tí ò wá rí ìrànlọ́wọ́ kankan láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olórí ìtàgé yìí, ó jẹ́ nǹkan tí ò bójúmu. Ó yẹ kí irú àwọn Latin, ó yẹ kí wọ́n flashback pé àwọn wo ni wọ́n ti wà lẹ́yìn táwọn ti gbàgbé, Tó bá yẹ pé wọ́n tẹ̀ lè lò wọ́n mọ́, ká máa ṣe wọ́n láàánú.
tó jẹ́ àwọn tó ti pẹ́.
Ẹ jẹ́ ká wo irú agbo fújì nsìn.
Ibi táwọn olórin wà.
Ibi táwọn olórin wà, àwọn tó jẹ́ àgbàlagbà ń bẹ, ara àwọn tó jẹ́ pé ó lójúṣe tí wọ́n ń ṣe fún wọn.
Òkè bóyá lóṣooṣù o.
Lóṣooṣù.
Àwa tá a jẹ́ pé Ọlọ́run gbà fún.
Ọlọ́run gbà fún oníkan.
Ẹja ní iye tá a máa dá fún wọn.
Bẹ́ẹ̀ ni. A máa rí pé kò irú awuyewuye tó ṣẹlẹ̀ nínú òṣèré kò fẹ́ ṣẹlẹ̀ nínú agbo fújìrì, pé àwọn kan ti wá kọ fújì sẹ́yìn ìyá Wọ́n lè má lò ó bọ̀, wọ́n mọ̀.
Wọ́n lè má lò ó lọ Ẹ tí ò bá ti ní star.
Tí ò bá ti ní star bọ̀, yóò máa jẹ ọkẹ́, ó máa balẹ̀. Bọ̀ àwọn olóró ìtàgé yìí, àwọn tí wọ́n ti ṣe wàhálà tó yẹ pé wọ́n tiẹ̀, even àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ti lò wọ́n gbà kan, tó ti lò wọ́n gbà kan, tó yẹ pé òkìkí wọn dẹ̀ kàn, tó yẹ pé àgbọ̀ wọn mọ́ báyìí, Aláàjì, tá àgbọ̀ wọn mọ́.
Tọ́dẹ̀ ti lò wọ́n dáadáa dáadáa.
Tó ti lò wọ́n dáadáa ń gbà kan tó yẹ pé àgbọ̀ wọn mọ́, torí pé tá bá ní ká wo àwọn òṣèré orí ìtàgé, wọ́n pọ̀ gan-an. Wọ́n pọ̀ tó yẹ pé irú àwọn ọmọ tó ń lò bá àwọn ọmọ kéékèèké kinní kan tó ti lò ń gbà tó yẹ pé wọ́n àrí wọn kókó wọn mọ́ báyìí, tó yẹ pé bí wọ́n fẹsẹ̀ ń gbálẹ̀ ni o, bí wọ́n wà lé ni o, àgbúrò wọn bọ. Ẹni tí ó bá ti wà lókè náà ni wọ́n ń lora wọn.
A fẹ́ dàbí pé wọ́n rí àwọn tó wà sálẹ̀.
Ẹ máa rí pé nǹkan tí ẹ máa rí ìyá yìí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ pé láàrin bí ọdún 10 pé wọ́n lo àwọn pé Ọdún 14 pé àwọn kan fẹ́ bá wọn lájọṣepọ̀.
Kódà ọdún 14 ni. Wọ́n ní látàrí pé àwọn ò gbà, wọ́n ní wọ́n abandon àwọn fún 14 years.
Wọ́n àbádọ́ àwọn 14 years. Ẹ jọ̀ọ́, ẹni tí wọ́n àbádọ́ ẹ̀ níbi iṣẹ́ tó ń ṣe fún 14 years, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ máa gbọ́ mọ́? Ta ló fẹ́ rí? Ṣé máa wọ̀ pé ìyá yìí olóòótọ́ ni?
Wọ́n náà dẹ̀ fẹ́ràn ká máa wọ aṣọ tó bo ara dáadáa. Wọ́n náà dẹ̀ fẹ́ràn láti máa ṣe ìyá.
Ṣé irú ẹni tó ṣe irú nǹkan báyẹn tó rò pé tẹ bá wulẹ̀ dá mi dúró, ṣe mọ̀ pé ẹni tó gbọ́kàn lọ́lọ́run ni? Irú ẹ̀ náà dẹ̀ ń ṣẹlẹ̀ sọ́gà sọmọṣẹ́, tó yẹ pé tí ọ̀gá ò bá tí ì bẹ̀yìn ọmọṣẹ́ kanlẹ̀, kò ní sọ pé òun fẹ́ fún ní promotion, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ fún ìyàwó dídí 14 years.
Tá a bá yọ 40 kúrò ní 50 tí wọ́n fi ṣiṣẹ́, ó ní 36 ní.
Ó níye 36 years, ó níye. So kùdìẹ̀kudiẹ wulẹ̀ ti wà fún ìyá ẹ̀ nínú orí eré ìtàgé sẹ́yìn tí ó jẹ́ pé ó sì lágbára. Torí ẹ̀ la ṣe sọ pé káwọn aráalé kí wọ́n bá wa dá sí àmọ̀ràn tiwọn náà.
Tó èèyàn méjì péré náà la need láti dá sí i.
Bẹ́ẹ̀
Ìṣẹ́jú tó dẹ́kun tá a fẹ́ lò lórí ètò náà ó ti fẹ́ pé. Ìṣẹ́jú tó kù tá a fẹ́ lò lórí ètò kò tó ipa máa kúrò lórí ètò, ìṣẹ́jú díẹ̀ náà ni. So kókó tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé mọ̀mọ́ tó jẹ́ òṣèré orí ìtàgé tí wọ́n pè ní Jùmọ̀kẹ́ George tó pariwo jáde pé àwọn nílò ìrànlọ́wọ́ látàrí pé gbajúgbajà ni wọ́n, tí ọ̀rọ̀ dẹ̀ rí bó ṣe rí, tó fi di pé wọ́n padà sunkún jáde. Là ń béèrè pé kí ni nǹkan tí ẹ lè sọ sí agbo eré orí ìtàgé ní Nàìjíríà, pàápàá ẹ̀ka ti Yorùbá, tí ó fi jẹ́ pé irú àwọn nǹkan báyìí àdínkù máa bá a, tí ò dẹ̀ fi ní máa di pé ní gbogbo ìgbà òun ni wọ́n fi máa sunkún pé kinní kan ṣẹlẹ̀ sáwọn lé ní kinní kan ṣẹlẹ̀ sáwọn lọ́la. Àwọn tó jẹ́ àwọn tó ti pẹ́ nínú òṣèré, ǹjẹ́ a lè sọ pé àwọn ìlànà kan bẹ tó yẹ káwọn òṣèré orí ìtàgé ṣáàlì láwọn ìlànà kan bẹ tó yẹ kán gbé kalẹ̀? Àbí torí mọ́rẹ́ tó tiẹ̀ tó ń blame, mo ti rí ó ṣẹlẹ̀ sẹ́nìkan lọ́jọ́ kan, oní tíátà náà ni. Ìgbà tí àwọn tó jẹ́ young artist tó lówó nínú wọn máa sọ̀rọ̀, ó ní nígbà tí wọ́n ń pawó, ìbùnà kówó tí wọ́n sí. Ó láwọn ní kẹ́ ẹbí léèrè pé nígbà tí wọ́n ń rìn, kí ni nǹkan tí wọ́n fowó tí wọ́n ṣe? Ṣe mọ̀ èrò ọkàn tiẹ̀ nìyẹn, ọ̀rọ̀ kan tó nìyẹn.
Aláìmọ̀kan ni irú ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. Ẹ rí ọ̀rọ̀ owó tí wọ́n ṣé òun mọ oye tí wọ́n ń pa ń gbà náà, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ náà nìyẹn, pé nǹkan kan tá à ń sọ̀rọ̀ lé lórí pé ìgbà tí wọ́n sọ pé wọ́n ń rè yìí wọ́n lè má lówó lọ́wọ́, tó jẹ́ pé òkìkí lásán Là ń gbọ́, wọn ní owó lọ́wọ́.
nígbà yẹn, Orúkọ ni wọ́n ní.
Ẹ jẹ́ ká wo orú Bàbá Sùwé. Ṣé ìgbà tí Bàbá Sùwé fẹ́ kú, ṣó yẹ kán ṣe máa sọ pé
Wọ́n ń dáwó?
Wọ́n ń dáwó fún Bàbá Sùwé pẹ̀lú akitiyan tí Bàbá Sùwé kó?
Ẹlòmíà ni à ṣe bó kó akitiyan rẹ̀ lẹ́nu iṣẹ́ tiẹ̀ ni pé wọ́n á ní sáwọn ló ṣe fún.
Ẹ ṣùgbọ́n ó ti fìgbà, àwọn náà ti fìgbà kan gbádùn ẹ̀, torí ẹni téèyàn jókòó téèyàn ń wò tó dẹ̀ ń pààyàn lẹ́rìn, Ó ń kọ́ lẹ́kọ̀ọ̀kan, iṣẹ́ náà lòun náà ṣe, torí pé ọpọlọ náà lòun náà sọ kalẹ̀.
tó dẹ̀ ń pààyàn lẹ́rìn, àbò ń kọ́ yẹn lẹ́kọ̀ọ̀kan.
So àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé, wọ́n gbọ́dọ̀ mọ ipa tí wọ́n mọ̀ kó, ọ̀nà ìlànà tí wọ́n mọ̀ tọ̀, tó jẹ́ pé irú àwọn tó ti dàgbà yìí kò ní máa ṣẹlẹ̀ sáwọn wọn, torí tán bá sọ pé àwọn náà ò ní dàgbà, táwọn náà bá dàgbà, ìlànà táwọn bá fi sílẹ̀ náà làwọn náà máa máa tọ̀ lọ. Bọ̀ tán bá ti tọ ìfìlànà gidi sílẹ̀ pé ẹni tó bá ti dàgbà tí ò ní agbára láti máa ṣe orí ìtàgé mọ́ o, nǹkan báyìí, nǹkan báyìí àwọn máa ṣe fún un, táwọn náà bá bọ́ sí ipò yẹn, á jẹ́ nǹkan gidi fáwọn náà. Kò ní jẹ́ pé ẹni tó ti ṣe eré orí ìtàgé fún ọgbà kan àti ẹ̀tún ní wàá gbọ́ mọ́ àtijọ́ àti mú.
Àwa lè.
Àwa lè, tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe ń gbà yẹn, iṣẹ́ gidi ni, torí ẹni tó sọ pọlọ kalẹ̀, tó dédé bọ́, tó dédé ṣe action ẹ, iṣẹ́ gidi ni.
Hello, àwọn call yẹn ń wọlé bíi flashing, network ló máa jẹ́.
Network ló máa jẹ́.
Network ló máa jẹ́.
Network ni.
Báwo yẹn ṣe ń try láti dá sí. Hello.
Network ni. Àbí tó tí yóò bá ti tí kọ́ yẹn bá ti ń wọnú ara wọn gbà mí.
Àsìkò kékeré la dẹ̀ ní lórí abala àkọ́kọ́ lórí ètò yìí. Ìṣẹ́jú 2 péré ló ṣẹ́kù báyìí. So bí ọ̀rọ̀ bá ṣe kọ sóníkálukú, oníkálukú ṣe máa ń sọ. Ẹ wúrú máa yà ní bó ṣe sọ nìyẹn. Ah, ó lẹ́ẹ̀kan máa ń sọ pé àwọn òṣèré orí ìtàgé ò lówó lọ́wọ́. Ó ní lásìkò tí wọ́n ń rìn, tí wọ́n ń gbowó, ó ní gbóná dáwó wọn sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, Ọlọ́run nìkan ló máa ń gbọ́n ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni, àlejò.
Fún ẹ tó tiẹ̀ wà ń rówó gan, tó tiẹ̀ yẹ kó ń rí, tó lọ́n bá ti kọ́ pé ẹni yẹn ò ní ṣe nǹkan dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Torí Ọlọ́run ló ń kọ́ dáadáa, òun ló ń kọ́ mẹ́ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ni ọba ti ní rí.
Yóò bá tó àmọ́ ẹlòmíì tó jẹ́ pé wọ́n á máa ṣiṣẹ́, èèyàn méjì wà, ẹnìkan, èèyàn méjì ni wọ́n jọ ń ṣiṣẹ́ kan kankan náà, wọ́n dẹ̀ jọ ń gba salary kankan náà. Ó wá bí ẹnìkejì ẹ̀ léèrè pé ẹnìkan wá ń fowó tiẹ̀, orí ipa eré tó ń fi owó tiẹ̀ ń ṣe, wá bí léèrè pé, ah, ṣe bí owó kankan náà làjọ ń gbà, mo dẹ̀ rí pé ìwọ ti ní nǹkan báyìí, o ti ní nǹkan báyìí, òun ò ní nǹkan báyìí. Ẹ̀yẹ ni, ah, ó ní kò yé òun náà pé táwọn bá jọ gba owó, ibì kankan náà làwọn náà jọ ń sùn. Lẹ́yìn pé owó kan náà lẹ́jọ́ ń gbà, táwọn bá dẹ̀ jọ fẹ́fẹ́ bí lówó, àwọn ò jọ send owó fún àwọn ẹbí àwọn ni pé kí ló dé tó ń wá fowó ètò Ọlọ́run ni, ọ̀rọ̀ owó àlejò ni.
Owó kan náà wọ́n lè jọ ń gbà.
So bí ó bá ṣe rìn, bó bá ṣe wù ú ló ṣe máa rìn.
Tó ẹ̀yin aráalé, mo sọ fún yín, mo tún gbé kan náà sí ibi form of bí flashing ló ṣe wá.
Network.
Ẹ tí a máa ṣe ni pé lábala àkọ́kọ́ lórí ètò, ẹ jẹ́ á máa lọ. Nígbà tá a bá dé lábala kejì, a máa tẹ̀wájú.
Wọ́n máa má mọ̀ràn yẹn pa.
Nígbà bá dé, a bá ti dé lábala kejì, a máa tẹ̀síwájú. Tó ẹ jẹ́ á dágbére. Abala àkọ́kọ́ nìyẹn.
A kí gbogbo ilé o.
À ń padà bọ̀ láìpẹ́ o.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé tí ẹ ráyè wọlé, akẹ́yìn náà, tó bá dabala kejì, ẹ máa bá wa bí gbogbo ẹ máa Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa bí gbogbo ẹ̀ papọ̀.
Torí pé àsìkò ti pé.
Ẹ dáṣẹ́ ní déédéé bí síbí báyìí. Èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni mo kí wa pé ó dàbọ̀.
Ẹ ṣé gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á pàdé láìpẹ́ ní abala kejì lórí ètò.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde.
O fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 9159579685 tàbí +2348186536480. OEA, àwọn gangan lọ̀gá.